Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Bàbá Ọbásanjọ́ ti fẹ́ kú o. Ikú tí ń mú bàbá Ọbásanjọ́ lọ o. Ẹ má lẹ́ẹ̀gbọ́n o. Bàbá Ọbásanjọ́ ti pariwo síta o. Bàbá ti rí àwọn ìwà mẹ́fà. Ní ọdún tuntun Lady K tuntun ti bẹ̀rẹ̀ rí ẹ̀rí náà ni. Ah, nítorí last year títí títí tó rọ́kọ fẹ́, ó tún ti bẹ̀rẹ̀ lọ́dún yìí. Àfi sùúrù, yẹ́ yóò ní kọjá lọ. Abẹ́ gbọ́ ohun tí mo sọ. Ẹ já serious. Ṣẹ́rí fídíò yìí, short clip ni. Bàbá Ọbásanjọ́ ti rí àwọn òkú. Àwọn òkú tí ń ṣẹ́wọ́ sí bàbá Ọbásanjọ́ pé yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ilé ti yá, ilé ti tó lọ. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin ìkà, tẹ̀yin wo ayé sùsùsù bí ẹni tí ò ní kú mọ́. Èmi ò mọ̀ pé bàbá Ọbásanjọ́ lè sọ wípé àwọn ti fẹ́ kú, wọ́n lè pariwo síta. Èmi wọ́n bí bàbá Ọbásanjọ́ ò ní kú ni, wọ́n ti di kò kú mọ́. Ó ga o. Alágbára ayé, ẹ ṣe jẹ́jẹ́. Alágbára ayé, ẹ ṣe jẹ́jẹ́. Bàbá Ọbásanjọ́ ló wá dẹni tó wá pariwo síta lọ́jọ́ tòní wípé ẹ̀yin èèyàn, ikú ti dé o, ikú ti fẹ́ mú wọn lọ o. Ẹjọ́ èèyàn ọmọ Yorùbá tàtà, tí bàbá Ọbásanjọ́ bá wá ṣe bẹ́ẹ̀, tó bá gbé ìjọba sílẹ̀, mo fẹ́ béèrè béèrè ni o, kẹ́ bá mi kọ sí comment section. Tí bàbá Ọbásanjọ́ bá ṣe bẹ́ẹ̀, tó bá kú, ṣé orin bàbá rele o, ilé ló lọ tàràrà, ṣé òun lọmọ Yorùbá máa kọ fún bàbá Ọbásanjọ́? Ìjẹ́ bàbá Ọbásanjọ́ wọ́n ṣiṣẹ́ bíi t'Awólọ́wọ̀ sílẹ̀ tí wọ́n bá lọ tán, tí ọmọ Yorùbá máa fi gbé òṣùbà fún wọn, tí ọmọ Yorùbá máa fi mísì wọn wípé èèyàn ló lọ yìí? Ìjẹ́ bàbá Ọbásanjọ́ ro oko owó ẹ̀ sílẹ̀? Gbogbo ilẹ̀ agriculture Nàìjíríà tí bàbá Ọbásanjọ́ gbẹ́sẹ̀ lé, ṣé tí bàbá bá ti lọ, ṣọ́mà kò dání? Gbogbo owó tí bàbá kó jọ nínú Nàìjíríà, ṣé tí bàbá Ọbásanjọ́ bá ti lọ, ṣọ́mà kò dání? Ẹ̀yin tẹ́ wá wo ayé bí ẹni tí ò ní kú mọ́, mélòó nu yín ló bìlífù wípé bàbá Ọbásanjọ́ lè pariwo síta wípé ikú ti dé? Ẹ wá wo bí gbogbo ẹ ṣe lọ. Ohun tó dùn èmi jù rèé o. Nígbà tó ti fẹ́ kú lọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àwọn ti bà Nàìjíríà jẹ́, Nàìjíríà ò dáa. Láago mélòó, bàbá Ọbásanjọ́ lẹ́ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Nàìjíríà ò dáa? Ẹ wo ohun tí ojú ọmọ Yorùbá ti rí. Ẹ wo àwọn ohun tá a ti là kọjá nínú Nàìjíríà. Ẹ wo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa. Ẹ wo àwọn iná burúkú tó ti jó àwọn ènìyàn nínú Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ wá bọ́ta nísìn, bàbá wa pariwo, bàbá sọ̀rọ̀ sókè, bàbá lọ́lọ́jọ́ ti dé o. Àwọn ò dẹ̀ fẹ́ fi Nàìjíríà sílẹ̀ ní júùjú, torí àwọn mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́. Àwọn ò fẹ́ kú kí Nàìjíríà wà bí Nàìjíríà ṣe wà yìí. One minute. Ẹ gbọ́, bàbá Ọbásanjọ́ wá sọ fún wa nísìn wípé Nàìjíríà ò dáa, àwọn ò fẹ́ fi Nàìjíríà sílẹ̀. Ẹ jọ, ṣé kí gbogbo wa wá lè sọ pé à, bàbá ti repent o? Káwọn wòlíì olè alátẹnujẹ àtàwọn àáfà olè Àtàwọn oníṣẹ̀ṣe ó lè kí gbogbo wọn lè máa bẹ Ọlọ́run pé tó Ọlọ́run sì bá wa lọ́ra ẹ̀mí bàbá o, má tí mú bàbá lọ báyìí o. Bàbá sì ní iṣẹ́ tó pọ̀ tí wọ́n fẹ́ ṣe nílùú Nàìjíríà láti make sure wípé Nàìjíríà become a better country kí bàbá tó lọ. Because mi ò understand, ṣé ohun tí bàbá Ọbásanjọ́ fẹ́ nìyẹn ni? Nígbà tó ní ẹjẹ́ àgbáyé ṣe rere, bàbá Ọbásanjọ́, ẹni power àti pín Nàìjíríà, láti yọ Nàìjíríà kúrò nígbèkùn, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ ṣe. Ẹ ní agbára láti yọ ìran Nàìjíríà kúrò nínú ìgbèkùn, láti pín Nàìjíríà kó ní kálukú lọ jórúkọ fàdẹ. Bàbá Ọbásanjọ́ ò ṣe. Ẹ bá mi wo write up tí bàbá gbé síta. Tá bá sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká ṣe dáadáa o, torí ẹnìkan, torí ọ̀la ni o. Àwọn kan wà tí bàbá Ọbásanjọ́ bá ṣe lẹ́nìí, èpè burúkú ló máa ṣẹ́. Àwọn kan sì wà, wọ́n fàdúrà àwọn bàbá lọ́wọ́, ṣùgbọ́n àwọn tó máa ṣépè fún bàbá ló pọ̀ ju àwọn tó máa ṣàdúrà fún bàbá lọ. Ẹ wo write up yẹn. Bàbá ní, "My time is almost up and I want to see Nigeria work before I finally leave." Irú iṣẹ́ wo lẹ fẹ́ kí Nàìjíríà ṣe? Irú work wo lẹ fẹ́ kó ṣe? Ìsílẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Nàìjíríà ò work. Tá a bá sọ fún èèyàn pé ìkà ní gbogbo àwọn olóṣèlú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ṣé àná ni Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ di ìlú tí kò work, àbí ìjẹta, àbí ìjẹrin? Ẹ jẹ́ àbára wa sọ tó jò tọrọ. Bàbá Ọbásanjọ́ wá sọ fún wa sí wípé àsìkò kó àwọn ti tó. Bàbá tí àwọn ẹbọra, àwọn òkú, ẹbọra tí rẹbọra, ẹbọra òwú, ó ti rí ẹbọra àlùjọ náà, òkú, òkú tí ròkú, òkú ròkú lọ́rọ̀ tó wà lẹ̀. Ẹ jẹ́ àṣe dáadáa. Ẹ wo ipò tí Nàìjíríà wà. Ẹ yẹ èèyàn, ẹ ju write up jáde fún bàbá Ọbásanjọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè. Bàbá Ọbásanjọ́, tẹ bá fẹ́ make sure wípé Nàìjíríà máa work, ẹ pín orílẹ̀-èdè yẹn kó ní kálukú máa lọ́nà ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ò lè work láì jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá dákẹ́ lẹ́nìí, èpè burúkú burúkú náà máa fi sìn yín lọ sọ́run. Èmi gan pẹ̀lẹ́ tó máa fún yín lépè o. Ẹ wojú tèmi, èmi ò parọ́ o. Máa sòótọ́. Ẹ mọ̀ ọ̀nà tèmi máa fi fún yín lépè, òun ni wípé ẹ pín Nàìjíríà. Ẹ wo bá ṣe pariwo gbà yẹn, Sunday ọmọ Adéyẹmọ pariwo. Ṣe ni bàbá yìí wá kí Sunday Igboho wá support ọmọ Yíbò, Labour Party, Peter Obi, kó wọlé as president of Nigeria. Bàbá ò ní wá. Sunday ọmọ Adéyẹmọ, ó yá, ọ̀nà tá a máa gbé gba ni a máa pín orílẹ̀-èdè yìí ní àná tòwé wá látòkè àtòkè náà ni máa ti pàṣẹ ìránṣẹ́ pé ó yá, Nigeria is not working well, gẹ́gẹ́ bí ipò àti power tí bàbá yìí ní. Kọ́dẹ̀ ṣe kí ni? Kọ́dẹ̀ bá wa yọ àáké àti àdá ti Nàìjíríà kan pé wọ́n wá ń sọ nísìnyí pé Nàìjíríà ò work well. Àwọn dẹ̀ fẹ́ make sure pé Nàìjíríà ó work well káwọn tó lọ. Bàbá ò fẹ́ kú. Ẹ bọ́ra, òun ò fẹ́ kú o, wàhálà ti dé o. Bàbá Ọbásanjọ́, bàbá ò fẹ́ kú. So bàbá expect kéèyàn ọmọ Nàìjíríà kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà báyìí pé Olúwa, má ti pa Ọbásanjọ́ o, má ti pa Àrẹ̀mú o, má ti pa Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́ o, jẹ́ kó ṣìgùn lẹ́mìí sí o. Ó fẹ́ bá wa make Nigeria work better. Ah, Nigeria politician, ẹ tún ṣe Nigeria òṣèlú títí títí tí ẹ tún gbé politician yẹn, tún fẹ́ gbé wọ́sà òkú, ẹ fẹ́ gbé wọ́ bójú òkú, ẹ tún fẹ́ lọ play political game ní sáà òkú bàbá Ọbásanjọ́. Ah, ẹ mọ iye àwọn ọmọ tí ò tó yín tí kú Nàìjíríà ti pa, ẹ̀yin ò wá fẹ́ kú. Àìmọye ọmọ kéékèèké kéékèèké Nàìjíríà ti pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Nàìjíríà ti waste life àwọn ọmọ ọlọ́mọ dànù. Nàìjíríà sọ àwọn ọmọ ọlọ́mọ sínú ìgbèkùn. Nàìjíríà sọ ọkọ lọ́kọ, ó sọ ọba lélẹ̀, ó sọ dẹrú. Nàìjíríà ló ti di pé orílẹ̀-èdè tí ọkọ máa ṣìyàwó ẹ̀ lọ sílé àlè.
Tí bá parí ẹ̀kọ́ sí comment section, kó gbá kólékólé. Nàìjíríà ló ti di wípé wọ́n gba ìyàwó oníyàwó nítorí àtijẹ àti mu. Ẹ lọ wàrà tí gbogbo àwọn olóṣèlú tí wọ́n fẹ́ àwọn ìyàwó oníyàwó dá. Wọ́n bà ayé àwọn obìnrin jẹ́, wọ́n bà ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Bàbá Ọbásanjọ́ wá láwọn ti fẹ́ kú. Ẹ wo bá ṣe ń pariwo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí Nàìjíríà yẹn yọ. Nísìn Donald Trump ti múra àti padà bọ̀ báyìí. Mo dẹ̀ mọ̀ pé padà bọ̀ ẹkùn yóò máa lágbára gan. Ṣẹ́ṣẹ́ àti pìpì ẹlẹ́ṣẹ̀ ti múra lẹ̀, ṣẹ́ ti lo ayẹta ayẹ bọ́ǹbù, kẹ lọ sọ ayẹ bọ́ǹbù mórí ilé yín, kí bọ́ǹbù má ṣe mistake jábọ́ sórí ilé yín, kó má jẹ́ pọ́tọ̀ níbi tó fẹ́ jì sí, kó má jẹ́ pé tó fẹ́ jù sílé Gúnmi, orí ilé yín ló máa jábọ́ sí. Ẹ ti gbọ́ gbogbo ìgbésẹ̀ tí Gúnmi ń gbé. Gbogbo àwọn àáfà, àwọn babaláwo, gbogbo wọn ló ń ṣiṣẹ́ fún Gúnmi sìn wípé kí Donald Trump kó lè fi ojú fu àṣìṣe ẹ̀. Wọ́n sa ògùn lójú méjèèjì báyìí wípé kí èmi àti ẹ̀yin kéde wa máa yẹra wa, kẹ́nu wa máa kó débi tá a máa lè pariwo, "Donald Trump, come, we need your help." Àṣàṣeyédè mú àwọn kan ìjà ní kura bí Aláàfin ṣe ẹ̀rá wọn báyìí, ẹ̀rá Aláàfin àtọ̀ ni. Dógò èèyàn làwọn yẹn ti wọ́n. Bàbá Ọbásanjọ́ ò rí ìgbésẹ̀ kankan gbé lórí nǹkan tó ń ṣẹlẹ̀, lórí báwọn Boko Haram ṣe pààyàn ní Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ fọwọ́ lẹ́rán, wọ́n wòran ohun tí ò lè ṣẹlẹ̀ nígbà Redeem títí wọn tó máa ti pàṣẹ pé ó yá, ẹ pa wọ́n lọ, ẹ jẹ wọ́n lọ. Bàbá Ọbásanjọ́ wá wòran nísìn kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, wọn ò rí kankan ṣe sí ẹ. Rí pé ó kù díẹ̀ káàtó. Ohun tí ò da ò dáa, ohun tí ò da ò ṣe kí ni, kò dáa. Ẹ wá sọ fáwa nísìn wípé ọjọ́ kú yín ti dé o. Ẹ̀yin dẹ̀ ti rí pé Nàìjíríà ò work well, ẹ fẹ́ fi Nàìjíríà lẹ̀ sínú ìgbèkùn. Ọdún mélòó ló kù tẹ́ fẹ́ lò tẹ́ fẹ́ fi tún Nàìjíríà ṣe? Ẹ̀yin èèyàn tẹ́ bá lọ fọ́ sí sweet mouth bàbá Ọbásanjọ́, ẹ̀yin lẹ́mọ̀ àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ṣókí rẹ pé kò gùn. Ẹ bá mi pin wọ́n gbóra ayé káwọn èèyàn sáré fi bàbá Ọbásanjọ́ ṣe yẹ̀yẹ́, bẹ́ẹ̀ mi náà ṣe fún wọn ṣe yẹ̀yẹ́ pé bàbá ò fẹ́ kú. Ẹ má ya palẹ̀ mẹ́rin yín, kẹ́ máa lọ bí àtẹ bá ti ẹ̀ kú gan, tí gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà yẹn pátápátá, tí gbogbo yín kú, bóyá gbà yẹn ní Nàìjíríà máa work well. Wíwà láàyè gbogbo ẹ̀yin Nàìjíríà politicians, ogun lẹ fi ń ja Nàìjíríà, òun ni ò jẹ́ kí Nàìjíríà kó work well. Wíwà láyé ẹ̀yin fúnra yín sọ, ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí. Bàbá Ọbásanjọ́ fẹnu wọn sọ wípé kí Nàìjíríà tó lè work well, àfi kó pa gbogbo Nàìjíríà politicians. Bàbá wọn sọ ń sìn pé àwọn ti fẹ́ kú o, Nàìjíríà ò work well, àwọn ò fẹ́ fi Nàìjíríà lẹ̀ sínú ìgbèkùn. Ó dàbọ̀ bàbá, ẹ máa lọ, ayọ̀ǹda yín. Bàbá Ọbásanjọ́, ẹ máa lọ, ayọ̀ǹda yín. Ẹ̀yin tẹ́ ẹ bá yọ̀ǹda bàbá, ẹ kọ sí comment section. Ẹ̀yin tẹ́ bá yọ̀ǹda bàbá bíi ti Lady K, ẹ̀yin náà kọ síbẹ̀, má ka comment. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí wípé ọ̀rọ̀ kú là ń sọ, Lady K báwo ló ṣe jẹ́, ẹ̀yin náà kọ síbẹ̀, má ka comment. Ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ. Ẹ wá ra aṣọ, ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo ẹ̀yin tẹ́ bá need anything, anything, anything Africa ayẹyẹ àti spiritual products, come to Lady K African Store. Ojú òní tí ìrìn ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ ṣeun gan ni. Ẹ pé ṣókí ni mo ṣe, kò pọ̀ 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 pọ̀, ẹ kò pọ̀ yẹ́yẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.